Kábíyèsí ọba arúgbó ọjọ́.
Kábíyèsí, adúpẹ́ o, àṣebá o.
Aláwọ̀ funfun gbò láì ní àbùkù kankan.
Kábíyèsí Elédùmarè.
Ọba àgbà tó jọba tẹ́nìkan ò lérò lé fún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọba amúnínú ẹ̀dá ṣẹ̀dá, ọba lèwí lè ṣe. Ọba lè ṣe lèwí, irúnmọlẹ̀ tí ń gbé kọbìrì kọ̀kọ̀.
Pápá tí ń jó tán-tán.
Ọba tó dáhùn gbogbo tí ń bẹ lórílẹ̀ ayé pátápátá. Ó dá ènìyàn, ó dá ẹbọra.
Bẹ́ẹ̀ni.
Ó dá ẹranko.
Bẹ́ẹ̀ni.
Ó dá ilẹ̀, ó dá òkè. Ohun tó mí àtohun tí ò mí, àṣẹ̀dá ló dá gbogbo wọn.
Ọlọ́run ọba mi ló dá gbogbo wọn.
Ọba tó dá omi àti gbogbo ohun tó ń bẹ nínú omi, àṣèbá o.
Ajúbà àṣèbà rẹ o, kábíyèsí.
Ọ̀kan lára àwọn nǹkan tó lódùmarè ṣẹ̀dá ní odò kan tí wọ́n ń pè ní odò Ẹ̀rìnjiyàn.
Odò Ẹ̀rìnjiyàn.
Eléyìí tó wà ní ìlú kan tí wọ́n ń pè ní Ẹ̀rìnjiyàn, tó wà ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Èkìtì nípínlẹ̀ Èkìtì lọ́hùn-ún.
Èkìtì West nù.
Ẹ wo, odò yìí jẹ́ ibùgbé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan abẹ̀mí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan abẹ̀mí bíi ẹja, ejò, ìjàpá àtàwọn nǹkan abẹ̀mí mìíràn.
Kábíyèsí Olódùmarè.
Ẹ wo, àdìtú Olódùmarè pọ̀ nípa odò Ẹ̀rìnjiyàn yìí o. Kì í ló dé tó fi jẹ́ wípé wọn kì í pa ẹja tàbí ohun abẹ̀mí kankan tó wà nínú odò yìí?
Ẹ máa dé o.
Kí ni àwọn ohun àṣírí ìjìnlẹ̀ tó wà nínú odò yìí gan?
Ẹ̀yà àmúbáírò àtìwé ká ẹ máa kọ́lẹ̀ o.
Àwọn àìsàn wo ni omi odò yìí ń wòsàn? Gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ nínú fọ́nrán tẹ̀ gbọ́ lọ́wọ́ yìí o.
Ó di dandan kí wọ́n gbọ́, ṣèbí sẹ́ẹ̀ tí a nù.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́.
Káàbọ̀, ọpọlọ rẹ ò ní jọba.
Ó yá, ẹ wá nǹkan fìdílé láti tún gbọ́ tuntun àjá àbálẹ̀ fún tọ̀tẹ̀ yìí.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan.
Ẹ wo, agbọ́mọlà ní odò Ẹ̀rìnjiyàn jẹ́ fún gbogbo ọmọ bíbí àti olùgbé Ẹ̀rìnjiyàn Èkìtì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bó ṣe rí gan lọ ṣe wé o.
Odò yìí a sì tún máa mú òpin dé bá èyíkéyìí ìṣòro tó bá ń bá ẹ̀dá fínra lóde ayé. Ẹ̀rìn Ayọ̀ nígbà gangan lorúkọ odò yìí, ṣùgbọ́n nítorí pé ìlú Ẹ̀rìnjiyàn ni odò yìí wà ni wọ́n fi ń pè ní odò Ẹ̀rìnjiyàn títí dọjọ́ tòní.
Ẹ̀rìn Ayọ̀ nígbà.
Ẹ wo, obìnrin kan pẹ̀lú àwọn ọmọ rẹ̀ ni wọ́n yíra padà di odò yìí, tí àwọn ọmọ rẹ̀ sì jẹ́ àwọn ẹja tí ó wà nínú odò yìí títí dọjọ́ tòní.
Kábíyèsí
Gẹ́gẹ́ bí ìtàn ṣe fìdí ẹ̀ múlẹ̀ fún wa. Ẹ wo, ẹ̀rìn kì í jiyàn ní ìtumọ̀ orúkọ Ẹ̀rìnjiyàn ó káwé fún ẹni tí ò bá mọ̀.
Ẹ̀rìn kì í jiyàn, ẹ mú báírò àtìwé kẹ́ ẹ máa kọ́lẹ̀ o.
Ènìyàn kì í pa ẹja tàbí ohun abẹ̀mí kankan tó wà nínú odò yìí. Bí ènìyàn bá pa ẹja nínú odò Ẹ̀rìnjiyàn, tí ẹni náà gé ẹja náà tó wá gbìyànjú láti ṣe ẹja náà, bí ẹja náà bá ṣe ń wọ inú omi tí ẹni náà fẹ́ fi ṣe ẹja yìí ni ẹja yìí ó ti lẹ̀pọ̀ padà tí yóò sì di ọ̀kan ṣoṣo.
Kábíyèsí Olódùmarè.
Ẹ wò ó, kò sí iye wákàtí tí ènìyàn lè fi ṣe ẹja yìí lórí iná, ẹja yìí ò ní jiná o, gẹ́gẹ́ bí ìyá Ẹ̀rín ṣe fìdí ẹ̀ múlẹ̀ fún wa.
Tábà wá lo gáàsì ńkọ́?
Ìyá wa arábìnrin Àbíkẹ́ Owótùyì tí gbogbo ènìyàn mọ̀ sí ìyá Ẹ̀rìn ní alákòóso odò Ẹ̀rìnjiyàn.
Ìyá wa, kẹ́ ẹ pẹ́ o.
Ìyá Ẹ̀rìn ni ẹni tó wà ní ìgbọnnu bíbọ olú odò yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹnikẹ́ni tó bá sì lọ síbi tí odò yìí wà láti rí àwọn ẹja tó wà nínú odò yìí, ìyá Ẹ̀rìn ni yóò pe àwọn gbólóhùn kan. Láàrin ìṣẹ́jú díẹ̀, àwọn ẹja yìí ó bẹ̀rẹ̀ sí ní wẹ̀ wá sórí òkè odò náà.
Agbára Olódùmarè nù, kábíyèsí.
Àwọn ẹja tó wà nínú odò Ẹ̀rìnjiyàn jẹ́ àwọn ọmọ olú odò tó wà nínú odò yìí. Ènìyàn kì í sì pa wọ́n tàbí ṣe wọ́n ní jàǹbá kankan.
Bí erin bá dáwọ̀, èwo rẹ̀ ó lọ.
Ẹ wo, ẹnikẹ́ni tó bá ní ohun tí kò dáa lọ́kàn tàbí tó ní aburú kankan lọ́kàn rẹ̀, àwọn ẹja yìí kò ní wá sí òkè odò rárá o. Omi odò Ẹ̀rìnjiyàn á máa wo èyíkéyìí ìṣòro tàbí àìsàn tó ń dojú kọ ènìyàn, ṣùgbọ́n tí ẹni náà bá pọn omi yìí láti lò fún èyíkéyìí àdúrà, tí ẹni náà bá ní kọ́lọ́fín kankan lọ́kàn tàbí ní lọ́kàn láti lò fún nǹkan aburú, irú ẹni bẹ́ẹ̀ kò ní rí omi náà gbedele o.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wò ó, nínú kí ohun tí wọ́n pọn omi náà sí ó fọ́ tàbí kí omi náà ó dànù kí ẹni náà ó tó délé.
Ìkankan ó ṣẹlẹ̀ nu méjèèjì mbẹ.
Ẹ wò ó, odò Ẹ̀rìnjiyàn á máa fún obìnrin tí kò rọ́mọ bí ní ọmọ tàbí ẹni tí ó rí ìdádúró láti bímọ.
Irú ẹni bẹ́ẹ̀ yóò mú omi yìí, yóò sì tún fi wẹ̀ nínú ẹ̀. Lágbára Olódùmarè, ẹni náà yóò finú ṣoyún, yóò sì fẹ̀yìn gbọ́mọpọ̀n, gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe ṣe fìdí ẹ̀ múlẹ̀ fún wa.
Bẹ́ẹ̀ ni, má ṣe wí fún agan ló ṣe wí o.
Ṣùgbọ́n tí odò yìí bá wá fún ẹni náà lọ́mọ, ẹni náà gbọ́dọ̀ máa gbé ọmọ náà wá sí odò Ẹ̀rìnjiyàn ní gbogbo oṣù keje ọdún láti bá àwọn ọmọ ìlú Ẹ̀rìnjiyàn ṣe ọdún papọ̀.
Ní gbogbo oṣù keje ọdún sẹ́ǹdé.
Gbogbo oṣù keje ọdún ni wọ́n máa ń ṣe ọdún Olókun nílùú Ẹ̀rìnjiyàn. Ẹ wò ó, lẹ́gbẹ̀ẹ́ odò yìí, àwọn igi ọ̀pẹ wà níbẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nígbà ìwáṣẹ̀, lásìkò ọdún Olókun, àwọn omidan ìlú náà tí kò tí ì mọ ọkùnrin yóò jó yípo igi ọ̀pẹ yìí ní ẹ̀ẹ̀méje. Èyíkéyìí tó bá parọ́ wípé òun kò tí ì mọ ọkùnrin nínú àwọn omidan yìí tó sì ti mọ ọkùnrin, tó bá jó yípo igi ọ̀pẹ yìí, ní kété tó bá pẹ́ keje tí wọ́n jó yípo ọ̀pẹ yìí, irú omidan bẹ́ẹ̀ yóò ṣubú ni, tí èyí sì jẹ́ àṣírí wípé ó ti mọ ọkùnrin.
Iṣẹ́ jánu.
Ẹ wo, odò Ẹ̀rìnjiyàn nìkan ni odò tó ń sàn lọ sí òkè ní gbogbo àgbáyé. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé odò a máa sàn láti òkè wá sí ìsàlẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n odò Ayọ̀nígbà kò rí bẹ́ẹ̀ rárá o. Kàkà kí ó sàn wá sí ìsàlẹ̀ láti òkè, ó ń sàn lọ sí òkè láti ìsàlẹ̀ ni o.
Odò tó lágbára ni lóòótọ́.
Omi tí a bá pọn nínú odò Ẹ̀rìnjiyàn, a kì í gbé irú omi bẹ́ẹ̀ kaná o. Bẹ́ẹ̀ a kì í dà á pọ̀ mọ́ omi gbígbóná.
Kí ló ṣẹlẹ̀?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, ènìyàn kì í pa ẹja tàbí ohun abẹ̀mí kankan tó wà nínú odò yìí.
Ó sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Ẹnikẹ́ni tó bá dánrú ẹ̀ wò láṣà, ẹni náà kò tún rí sí mọ́ lóde ayé o.
Ṣúgà jánu.
Ẹ wò, àdúgbò tí wọ́n bá sì ti pa ẹja náà láti sè, ikú ọmọdé kò ní wọ́n nírú àdúgbò bẹ́ẹ̀, nítorí pé ọmọ olú odò Ẹ̀rìnjiyàn ni wọ́n pa o.
Wọ́n pa ọmọ olú odò. Wàhálà dé.
Ẹ wò, a kì í fi ọ̀bẹ tàbí àdá sá àwọn ọ̀pẹ tó wà ní etí odò Ẹ̀rìnjiyàn.
Kí ló dé?
Èèwọ̀ ni.
Máa lágbára o.
Ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ wípé ejò kan tí wọ́n ń pè ní erè tàbí ejòlá wà nínú odò Ẹ̀rìnjiyàn. Ejò yìí sì máa ń jáde ní gbogbo ìgbà tí àwọn omidan tí kò tí ì mọ ọkùnrin bá ń jó yípo àwọn igi ọ̀pẹ tó wà ní etí odò náà. Ẹ wò, ejò yìí sì ti wà níbẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ìyá.